Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí jákèjádò àgbáláyé tẹ̀tí ní àǹfààní láti máa wò ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín àti sójú ìwòran lórí ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó ṣe nínú ìròyìn náà. Ìjọba ìbílẹ̀ Abia ló ti bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò múlẹ̀ láwọn ilé ẹ̀kọ́ gbogbo ṣáájú ìwọlé àwọn akẹ́kọ̀ọ́. Àwọn agbébọn ti ju àdó olóró sí àgọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra. Àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu àwọn ẹ̀ṣọ́ aláàbò méjì kan níjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Imo. Ọ̀rọ̀ lórí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ lórí oyè ìmáàmù jíjẹ, kábíyèsí ọba aládé kan nílùú Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ bẹ̀bẹ̀ sí àwọn mùsùlùmí àti àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́. Ọwọ́ ọlọ́pàá ti tẹ arákùnrin kan tó jẹ́ ìkan lára àwọn dókítà eléyìí tí wọ́n máa ń ṣiṣẹ́ abẹ yọ̀dí fúnyàn, eléyìí tí ó ṣiṣẹ́ abẹ yọ̀dí fúnyàn kan tí ẹ̀mí bọ́ lẹ́nu rẹ̀. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Abia ló ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ sí gbogbo àwọn ilé ẹ̀kọ́ tó wà jákèjádò ìpínlẹ̀ ọ̀hún náà láti gbáradì sílẹ̀ fún ìwọlé àwọn akẹ́kọ̀ọ́ ní ọjọ́ 16 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìròyìn, Okey Kanu, ló ṣíṣọ lójú eléyìí lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìjábọ̀ ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìṣàkóso ìpínlẹ̀ ọ̀hún náà tí gómìnà Alex Otti tó léwájú rẹ̀. Ó sísọ lójú rẹ̀ wípé ìgbésẹ̀ eléyìí náà ni láti lè rí wípé ìdáàbòbò ń bẹ fún ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ilé ẹ̀kọ́, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́, lọ́nà àti dóòlà ẹ̀mí wọn lọ́wọ́ ìkọlù àwọn agbésùmọ̀mí láti lè gbẹ̀mí lẹ́nu tàbí láti lè ba nǹkan jẹ́ eléyìí tí ó ń pọ̀ gidi lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, nínú ipa ìgbésẹ̀ tí wọ́n ń gbé òun náà ni láti lè mú àtúntò bá ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà ju títí àtẹ̀yìnwá lọ, lọ́nà àti lè jẹ́ kí gbogbo rẹ̀ kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa, ètò ààbò àti ètò ẹ̀kọ́ kó fẹsẹ̀ múlẹ̀ bó ti dára tó. Àwọn agbébọn kan ni wọ́n ní wọ́n ti ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ Ọba Police Division Headquarter tó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Gúúsù Ìdèmí nípínlẹ̀ Anambra. Ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún náà ni wọ́n ṣe ìkọlù sí àgọ́ ọlọ́pàá ọ̀hún náà ní òwúrọ̀ ọjọ́ Tuesday àná yìí, tí wọ́n sì ju àdó olóró sínú àgọ́ ọlọ́pàá yìí tó fi gún gbàmù. Ilé tó gún gbàmù yìí náà ni wọ́n sọ pé àwọn agbésùmọ̀mí ọ̀hún náà ló sì jẹ́ pé àwọn tí wọ́n ti mọ̀ ní ìṣẹ̀lẹ̀ kan ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ látọwọ́ wọn. Látàrí ìṣẹ̀lẹ̀ yìí, òun náà ni ó gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá kan tó jẹ́ kọ́púrà eléyìí tí wọ́n ní ó gbẹ̀mí lẹ́nu rẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá míì tí wọ́n sì farapa yànnàyànnà. Ìdí fún ìkọlù yìí òun náà ni kò tí ì fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, SP Tochukwu Ikenga, ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Ṣẹ́gun Tuesday wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí àwọn ọmọ gànfẹ́ kan ni wọ́n ju àdó olóró sínú àgọ́ àwọn ọlọ́pàá ọ̀hún náà ní ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí tí ń ṣe àná. Ní àṣálẹ́ àná yìí ní àwọn agbébọn ni wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn fìjìláńtẹ́ méjì kan eléyìí tí wọ́n ń ṣọ́ ìjọba ìbílẹ̀ Isiala Mbano ní ìpínlẹ̀ Imo. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí yìí náà ni wọ́n ju iná sínú àwọn ọkọ̀ tí wọ́n kó sí àwọn agbègbè ọ̀hún náà.
Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣojú rẹ̀ ló sọ pé àwọn agbésùmọ̀mí náà ni wọ́n ya lu bùbá tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ yìí ní nǹkan bíi ọwọ́ aago 8:30 àṣálẹ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankíkan, èyí tó fi mú wọn láti gbẹ̀mí lẹ́nu àwọn tí ó jẹ́ fìjìláńtẹ́ méjì tí wọ́n wà lẹ́nu iṣẹ́ lásìkò ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní agbègbè ọ̀hún náà. Wọ́n ní àwọn agbésùmọ̀mí ju iná tó sì ba àwọn ọkọ̀ kan, tó sì jó àwọn ọkọ̀ ọ̀hún náà gbúrúgbúrú. Ohun tó sì ṣokùnfà ìdí ọ̀hún náà ni wọn ò tí ì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ní tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, Henry Okoye, fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, tó sì sọ pé àwọn ti pe àwọn ọlọ́pàá akẹgbẹ́ wọn láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí láti máa wo ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Pẹ̀lú aáwọ̀ tó ń tẹ̀síwájú nílùú Ògbómọ̀ṣọ́ láàrin Kábíyèsí Ọba Ògbómọ̀ṣọ́ àti Chief Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Kábíyèsí Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n tó tún jẹ́ igbákejì alága fún àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Ọba Francis Alao, lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday yìí náà ló ti rọ gbogbo àwọn tí inú ń bí látàrí bí wọ́n ṣe yan Habeeb Ayélára gẹ́gẹ́ bí Chief Ìmáàmù ààfin Ògbómọ̀ṣọ́ tìǹbù pé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n fi iyè dénú. Ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Ọláoyè, lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá òun náà ni ó yan Ayílára gẹ́gẹ́ bí Chief Imam ààfin rẹ̀ tuntun. Olúgbọ́n nínú àtẹ̀jáde ilé tí wọ́n bọwọ́ lù nílùú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ ọ̀hún náà ló rọ gbogbo àwọn mùsùlùmí wípé láti ti dà wọ́n bọ àkọ́ àti gbogbo àwọn tí wọ́n jẹ́ lẹ́kànlẹ́kàn nílùú Ògbómọ̀ṣọ́ ọ̀hún náà kí wọ́n jẹ́ kí àlàáfíà kó jọba. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló sọ wípé àwọn yóò máa gbé ìgbésẹ̀ láti lè rí pé kò sí ohun tó ta àbùkù bá ètò ẹ̀sìn tàbí ètò ìṣẹ̀ǹbáyé débi wípé ìjà yóò máa ṣẹlẹ̀ ní inú ìlú ọ̀hún. Ìkan lára àwọn oníṣègùn òyìnbó ní ìpínlẹ̀ Èkó tí orúkọ rẹ̀ jẹ́ Ìdára Bassey, tí wọ́n ti ń wá láti ọjọ́ tó ti pẹ́, tí wọ́n sọ pé ó náwó nínú ikú tó pa arábìnrin kan ẹni ọdún 36 eléyìí tí ó ṣiṣẹ́ abẹ yọ̀dí fún ní agbègbè Lẹ́kì náà ni wọ́n ti wá rọ́wọ́ tó ní àkóló tó ti wà lákọlò àwọn ọlọ́pàá náà. Àtẹ̀jáde ọ̀hún náà ló ń jẹyọ jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ọ̀hún náà, Benjamin Hundeyin, lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí náà ni wọ́n ní wọ́n rọ́wọ́ tó Bassey látàrí gbogbo iṣẹ́ ìwádìí àti gbogbo ìgbésẹ̀ tí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n gbé. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé nígbà tí Abíọ́lá tí ó jáde láyé lásìkò ìgbà tí ó ń ṣiṣẹ́ abẹ́yọ̀dí ọ̀hún náà ní ilé ìwòsàn Bassey ní ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2024, òun náà ni ó jáde láyé tí Bassey tó sì na pàpà bòrà. Ẹ̀wẹ̀, wọ́n ti ní ó ti ṣe arábìnrin ọ̀hún náà ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ ní ọdún 2019 ní orílẹ̀-èdè Turkey ní agbègbè Istanbul, nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tí kó tó di pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó padà wá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22 fún ìpolówó ọjà. Ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyìn àti sójú òràn yín. Ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.